Yóò fẹ́ máa létí àwọn èèyàn, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ kò sọ pé ká má sọ òun. Dédé àsìkò tá a wà yìí, àwa tá a sábà máa ń gbórin, ẹ dákun, ẹ jẹ́ ká yàgò ńbẹ̀. Oríṣiríṣi orin tá a sábà máa ń gbọ́ yẹn, ẹ̀yin náà lẹ́mọ̀ orin tá a máa ń gbọ́. Ṣùgbọ́n àsìkò tá a wà yìí kì í sàsìkò tá a máa ń gbórin. Àsìkò tá a wà yìí, Ọlọ́run fẹ́ kétí náà kọ́ mọ̀kàn yẹn pé ká máa fi gbọ́rọ̀ Ọlọ́run ni, ká máa fi gbọ́ wáàsí, ká máa fi gbọ́ àwọn ètò lórí rédíò yìí yẹn ṣe ń ṣe fún wa, ká máa sọ àwọn àsìkò tí wọ́n máa bá ní sọ̀rọ̀ Ọlọ́run, yálà lórí rédíò náà ni, ní tẹlifíṣàn ni, gbogbo ibi kí tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run. Pàápàá jùlọ, ká máa gbìyànjú láti rí i pé a máa lọ sí agbo wáàsí, pàápàá jùlọ àwọn mọ́sáàsì tí wọ́n ti ń ṣe tẹ̀fsíìrì. Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ rí i pé tẹ́ bá dé ọ̀pọ̀lọpọ̀ agbo bí táwa Yorùbá ti ń ṣe tẹ̀fsíìrì, àánú Ọlọ́run sì máa ṣe yín.
Allahu Akbar.
Ọ̀rọ̀ wa Yorùbá ó sì wá láàánú púpọ̀ jù.
Allahu Akbar.
Wàláhì, a sì lẹ, a sì tún lẹ nínú ẹ̀sìn náà ni. Lóòótọ́ ń yàtọ̀ díẹ̀ díẹ̀ o, ṣùgbọ́n tó kù, pàápàá jù tó pé àsìkò yìí náà lọ́lọ́run fẹ́ ká tún ẹ̀mí ara wa sí. Níta sì fi tún ẹ̀mí ara sí ni pé ọ̀rọ̀ náà náà là á gbọ́ ni wọ́n máa fi fọ ọkàn tó ti dí pẹ̀ta yẹn láti ìsín, tó pé kò sí ọkàn tí ò ti dí pẹ̀ta láti ìsín o. Lọ́lọ́run pé àánú Ọlọ́run ló lébu agbá pẹ̀lú sùtà tó ń rí, tó pé Ọlọ́run náà pé a máa ṣẹ̀hún ẹ̀rí kódà ń bẹnu àdìsí mi pé tọ̀ táyé pé bá a ṣe pọ̀ láyé yìí, tá a bá máa ṣe lọ́ni, Ọlọ́run náà bá ti kàn bá kàn wọ́n padà bá ká gbogbo wa kú.
Allahu Akbar.
Wọ́n padà wá dá àwọn táyé pé wọ́n máa ṣẹ̀hún tó wàá máa tọrọ àforíjì, torí pé tá a bá máa ṣẹ̀, ó kọ rò lé orúkọ tí ń jẹ́ kò lè máa ro.
Al-Ghafur.
Gàfóró ó fẹ́ ká máa ṣẹ̀hún náà ni, ṣùgbọ́n ó sì gbé pé tọ̀ òun mọ̀ pé máa ṣẹ̀hún, ṣùgbọ́n ó tún gbé àyè pé tọ̀ àní ẹ máa wá foríjì.
Allahu Akbar.
Àsìkò tá a sì lè wá foríjì gangan náà la wà yìí, lórí tó fi pé oṣù yìí oṣù yọ̀sọ̀ yẹsẹ̀, torí pé orúkọ tí Ramadan náà ń jẹ́ Lárúbá nu Ramadan nú èdè Lárúbá gangan. Ramadan ni Ramadan nú èdè pé Ramadan yamuru yamurudọ nú èdè Lárúbáwá. Ìtumọ̀ rẹ̀ pé nǹkan tó gbóná, nǹkan tí máa yọ nǹkan, tí ń jásí pé àwẹ̀ tá a fẹ́ gbà yìí yóò máa yọ ẹ̀ṣẹ̀ wa, yóò máa gbà dànù.
Allahu Akbar.
Ìtumọ̀ rẹ̀ náà ni ẹ o. Ló fi jà pé àsìkò àwẹ̀ yìí sábà ń bọ́ sásìkò òru ni, látàrí pé kíni kó lè bá a gbọ́n ẹ̀ṣẹ̀ wa dànù. Iná ni kó tó rí pé ẹ̀ṣẹ̀ náà sì máa gbọ̀n dànù, àfi kí abẹ́mi náà sọ̀rọ̀, ẹ̀mí tó ti di pẹ̀tà, ká fọ ẹ̀mí náà mọ́, kó tó di pé ẹ̀mí náà ìmọ́lẹ̀ yóò máa sọ̀kalẹ̀ síbẹ̀. Torí pé tẹ̀yẹ̀ bá ti ń ṣe, tí bá ti ń ṣẹ̀ṣẹ̀ báyìí, àwọn àmì Ọlọ́run máa ń fi àmì kan sínú ẹ̀mí náà nínú ọkàn yẹn. Wọ́n tẹ̀yẹ̀ bá ti ń ṣẹ̀ṣẹ̀, bá ti ṣẹ̀ṣẹ̀ kan, wọ́n sì kàn àmì dúdú kan sínú ọkàn náà tó. Tẹ́yẹ̀ bá tún ṣe mí, ó tún kan sí tó. Tẹ́yẹ̀ bá tún ṣe mí, ọmọ bí ó ṣe máa kan sínú. Wọ́n ti kán sí ọkàn lómi dídí tó fi ó ti wá dúdú, ó ti dúdú ribiri. Tẹ́yẹ̀ pé wọ́n padà tún dúblé tẹlòmíì, tí ń dúblé kìíní yẹn tó ti wá ti dí pẹ̀tà ráúráú, tí ò sí malẹ̀ kankan bẹ̀ mọ́.
Allahu Akbar.
Ṣùgbọ́n lópin ìgbà tẹ́ pé àwẹ̀ ọbọ̀ láyé, ó sì bí mi náà láyé, àánú Ọlọ́run la rí gbà. Àfi ká wá tún ẹ̀mí náà ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run gbígbọ́, ká máa lọ sí ààyè tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ti ń ṣe wáàsí, pàápàá jùlọ agbo tẹ̀fsíìr. Ẹ rí i pé tá a bá dé agbo tẹ̀fsíìr àwọn ọ̀ràn míì, ẹ rí i pé àwọn èèyàn máa kún bẹ̀ bámú ni.
Wallahi.
Ṣùgbọ́n tá a bá gbé dé agbo tẹ̀fsíìr Yorùbá, ó ṣe ní láàánú o, tó yẹ pé gbogbo àná la ráàyè.
Allahu Akbar.
Ẹ̀hẹ́n, alhakumu takasu tí wọ́n tẹ́ mọ́ ń kà fún wa bó ṣe rí náà nù, torí pé ayé tá à ń lé yìí a lè bá, kò sí bẹ́ẹ̀ tó pé ayé náà tá à ń lé ẹ̀yìn wa lọ́wà, kò sí wájú o. Ìdí tó fà tó tá a fi lè bá nu. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àánú Ọlọ́run ló lè wá báyìí. Kò sẹ́ni tí ó kù síbì kan, kò sẹ́ni tó mọ́. Ẹ jẹ́ ká pè ẹ̀mí ara wa padà ní oṣù tá a wà yìí, ká fọ ẹ̀mí ara wa mọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run gbígbọ́, pẹ̀lú wáàsí gbígbọ́, pàápàá jùlọ pẹ̀lú kún fún ìwà àforíjì ní oṣù tá a wà yìí, pẹ̀lú gbólóhùn astagfirullah lẹ́dí la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi, gbólóhùn tó dáa fún ìwà àforíjì tó rí hẹ́n tó dáa nìyẹn. Ṣùgbọ́n tí ó bá mọ̀ astagfirullah azim náà ni, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká máa farabalẹ̀ wí, Kì í ṣe asafala safala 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 safala, eléyìí kì í ṣe ìwà foríjì o. Astagfirullah azim, astagfirullah azim. Tó bá ti pẹ̀lẹ́pẹ̀lẹ́, olùgbọ́n náà bá ti pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú tiẹ̀ náà sì máa dùn pé ọ̀n tọrọ àforíjì ni. Bẹ́ẹ̀ bákan náà, ẹ jẹ́ kí wọ́n ká kó fún un ní ti ń jẹ́ àfọ̀mọ́ fún Ọlọ́run ba kàyẹ́, torí pé oore Ọlọ́run ló ṣe fún wa tó fi sẹ́mi wa kù, ká wá kún fún ìmọ̀ yín ní gbogbo gbà, ìmọ̀ kí mẹ́sàn-án mẹ́wàá pẹ̀lú gbólóhùn subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbaru Allahu akbaru wala hawla wala quwwata
illa billahi al-azim. Allah akbar. Tó ṣe rí ohun tí bàbá sọ yìí, àwa mùsùlùmí tá a jẹ́ Yorùbá, pàápàá jùlọ àwa tí à ń bẹnu ọjà sígámẹ̀, àǹfààní ńlá ní tó bá jẹ́ pé àwa Yorùbá tá à ń bẹnu ọjà sígámẹ̀ a fẹ́ lo àǹfààní yìí ni mọ́sálásí àràkọ́kọ́ yìí ò ní gba ẹnì kankan. Kíní kan ni mo wá fẹ́ ká mọ̀ ní wípé ṣe rí orúkọ kan tó ṣẹ́kù fún àwa Yorùbá táwa náà fi ń yangàn pé àwa àti àwọn tó nílùú àjọ nílùú ni, òun náà ni Ànàgó kọ́mẹ̀ tá à ń pè títí wá di èní. Ẹlòmíì ti ní 70, ẹlòmíì ti ní 60, ìyẹn soixante, ẹlòmíì ti ní 70, tó jẹ́ pé ó gbọ́jú bá orúkọ Ànàgó kọ́mẹ̀ yẹn ni. Ó wá fi òun náà wá wò pé ah, àwọn Yorùbá àwọn jọ nílùú yìí ni. Ṣùgbọ́n èyí ti wá rí bó dijọ́ Jímọ̀ gan pàápàá, àwọn tí ń ṣe léde wa ni wọ́n ń pọ̀, ni wọ́n ń pọ̀ ń bẹ̀. Ẹ dákun, àsìkò tẹ̀síìrì yìí, ẹ jẹ́ kí a pọ̀ ní mọ́ṣáláṣí yìí bíbà. Afẹ́ tà, afẹ́ rà, gbogbo ohun tá a fẹ́ ṣe yìí, oṣù kan ìpéré náà ni. Ẹ jẹ́ àfilẹ̀ fọlọ́, ẹ jẹ́ àfilẹ̀ fọlọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká fi ṣe ẹwà ẹ̀sìn wa, kí wọ́n béèrè pé ah, àwọn olówó àbí tẹ̀síìrì ẹ̀kọ́ ni, ah, ẹ mọ́ṣáláṣí Ànàgó kọ́mẹ̀ ni àwọn Yorùbá ni wọ́n wà ń bẹ̀. Kẹ́ wá wo àwọn ọ̀ràn tí wọ́n tún jẹ́ mùsùlùmí bíi tiwa, kẹ́ wá wo oríyìn tí wọ́n gbé fún wa. Torí pé àwa tá a jẹ́ mùsùlùmí, àmọ́ tá a jẹ́ Yorùbá, à ń gbìyànjú, ṣùgbọ́n a jẹ́ kí gbìyànjú wo yọ. Ètò tá à ń ṣe lórí Sport FM lọ́wọ́lọ́wọ́ yìí, àá Ọlọ́run ọlọ́ẹ̀yìn tí Ọlọ́run ń gbé nǹkan lé lọ́wọ́ tẹ jẹ́ Yorùbá, ńlá fi gbẹ́tò yìí kalẹ̀. Nígbà gbé kalẹ̀ tán la wá wò pé àkọ́mọ́ àjẹ́ pé àwọn nìkan la máa dá ṣe, ẹ já pé àwọn ẹlòmíì pẹ̀lẹ́dẹ̀ míì, káwọn ègùn tí wọ́n túbá tí wọ́n rẹ́ni sponsor tiwọn náà kí wọ́n máa ṣètò lọ́dọ̀ wa ń bí. Àwọn tó jẹ́ pé Faransé ni wọ́n gbọ́, káwọn náà máa ṣe apúnkòtòkò lámúra. Ṣùgbọ́n àwọn wo ni wọ́n ń darí ètò yìí? Àwọn wo ni wọ́n ń sọ gbogbo tá à ń sọ? Àwa Yorùbá yìí náà ni. Bàbá, bó ṣe yí la ṣe ń sọ fún yín yìí, àwa aláàánú à ń ṣe gbogbo kinní yìí. Ẹ máa jẹ́ kó bẹ́ẹ̀ náà ni mọ́ṣáláṣí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé àwọn ìyá wa wọ́n ń gbóúnjẹ lọ mọ́ṣáláṣí míì, wọ́n ń ṣe dáadáa sáwọn mọ́ṣáláṣí táwọn Yorùbá ń ṣe gidi, ṣùgbọ́n iṣẹ́ wa wọn ò ríran rí wa pé à ń ṣẹ̀sìn bó ti tọ́ àti bó ti yẹ. Wọn ò mọ̀ pé à ń ṣẹ̀sìn, wọn ò rí wa lágbo wáàsí, wọn ò rí wa lágbo tẹ̀síìrì, wọn ò rí wa níbi tá a ti kójọ tó mọ̀ pé ah, àwọn Yorùbá ni wọ́n wà níbí báyìí. Ìyẹn ni ká lọ yí padà gẹ́gẹ́ bí tí bàbá sọ. Ọlọ́run sì kún wa lọ́wọ́.